Báwo ni yóò ṣe rí létí yín bí wọ́n bá ní kí ẹ tó lè ṣe ìgbéyàwó, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ lù yín ní ìlú bàrà? Àbí kí ni yóò wá sí ọkàn yín bí wọ́n bá ní ẹ gbọ́dọ̀ kọ́kọ́ jẹ pìtìpìtì ìyà kí wọ́n fi pankẹ́rẹ́ dábìrà sí yín lára kí ẹ tó lè lọ ilé ọkọ? Èyí gan ni àìrìn jìnnà wá dálé lórí lónìí o. Ẹ ṣeun tí ẹ ń bá mi wo àwọn fọ́nrán ìwádìí mi. Mo kí yín kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Ẹ dákun, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí kí ẹ tẹ notification sílẹ̀ láti lè ṣe ìwúrí fún mi láti máa wá pẹ̀lú àwọn fọ́nrán akọ́nilẹ́kọ̀ọ́ kọ́nilọ́gbọ́n látìgbàdégbà. Lọ́jọ́ tòní, àṣà kàyéfì tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ní èyí tí wọ́n ti máa ń fi ọrẹ́ dá bátànì sí ara èèyàn kí ó tó lè ṣe ìgbéyàwó. Ẹ bá mi ká lọ sí orílẹ̀-èdè Ethiopia lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀yà Amar tí wọ́n tẹ̀dó síbi orí òkè Omo, ìyẹn Omo Valley ní orílẹ̀-èdè náà. Orúkọ tí wọ́n dìídì máa ń pe orò náà ní Ukuli Bula. Ukuli Bula tó túmọ̀ sí ayẹyẹ mímáa fo orí màálù kọjá. Ó jẹ́ ayẹyẹ tàbí orò tó máa ń fi hàn pé ọkùnrin ti kúrò ní ọmọdékùnrin, ó ti di géńdé ọkùnrin tó ti kúnjú òṣùwọ̀n láti gbé aya sọ́ọ̀dẹ̀. Ó yẹ kí a sọ bí wọ́n ṣe máa ń ṣe ayẹyẹ tàbí orò náà ní ṣísẹ̀ntẹ̀lé. Àwọn mọ̀lẹ́bí ọkùnrin ló máa ń ṣètò ayẹyẹ náà. Àwọn màálù tí iye wọn jẹ́ 10 tàbí 15, ìyẹn between 10 and 15, ni wọn yóò ti tò ní ẹ̀gbẹ́ nkẹ̀gbẹ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, èyí ọkùnrin lè wà ní ìhòòhò ọmọlúàbí tàbí kó jẹ́ pé aṣọ jáńpé kan ni ó wọ̀ sọ́rùn láti ṣe àfihàn wípé kò ní àbàwọ́n tàbí pé ó kúnjú òṣùwọ̀n, ó jẹ́ akíkanjú. Ọ̀nà tí wọ́n máa ń gbà ṣe orò náà ni pé kí ọkùnrin tó ṣetán láti fẹ́ ìyàwó, ó máa sáré gba orí àwọn màálù tí wọ́n ti tò lẹ́gbẹ̀ẹ́ nkẹ̀gbẹ́ náà kọjá, kò sì gbọ́dọ̀ ṣubú lulẹ̀. Ọkùnrin náà yóò lọ, yóò tún bọ̀ fún ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Bí ó bá wá lọ ṣubú àbí pé ẹsẹ̀ rẹ̀ yẹ̀ pẹ́rẹ́, ó túmọ̀ sí pé kò tí ì ṣetán láti ṣe ìgbéyàwó, ó sì gbọ́dọ̀ ṣe sùúrù títí di ìgbà míì. Kí ni mo gbọ́ tí mi sọ fún yín? Ìyàlẹ́nu àṣà yìí ni pé wọ́n á tún máa na àwọn mọ̀lẹ́bí èyí obìnrin, ìyẹn obìnrin tí wọ́n fẹ́ gbé níyàwó, yálà àwọn ẹ̀gbọ́n obìnrin, àwọn àbúrò àti àwọn ìbátan rẹ̀ míì tí wọ́n máa ń fínúfíndọ̀ yọ̀ǹda ara wọn fún nínà náà. Àwọn ọkùnrin tí wọ́n ń pè ní Mars ló máa ń na àwọn èèyàn náà ní àlùbami ẹ̀wà pẹ̀lú igi lóníranran. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n á tiẹ̀ máa dá àpá sí ara àwọn èèyàn tí wọ́n bá nà náà. Ẹ lè wá máa béèrè pé kí ló dé tí àwọn obìnrin yìí máa ń gbà kí wọ́n máa nà wọ́n. Ìwádìí ìjìnlẹ̀ fi yé mi pé ó ṣe àfihàn ìjólóòótọ́ àti níní ìfẹ́, àti pé ó fi hàn pé àwọn náà bá ọkùnrin náà farada ìlàkọjá rẹ̀. Ìrètí wà pé ọkùnrin náà gbọ́dọ̀ máa ṣe àtìlẹ́yìn fún àwọn obìnrin náà títí láé, nítorí wọ́n bá a jìyà, bá a farada ohun tó là kọjá. Wọ́n rí àwọn ojú àpá tí ẹgbá bá dá sí ara wọn bí àmì agbára àti àmì pé okùn ọmọ ìyá, okùn mọ̀lẹ́bí yìí dán. Àwọn ọkùnrin tí a ń pè ní Mars tí wọ́n máa ń kó ẹgbà bo àwọn èèyàn yìí náà ti ṣe irúfẹ́ orò náà sẹ́yìn. Wọ́n wà nínú àwọn ẹgbẹ́ kan tí àwọn èèyàn máa ń bu ọlá fún láwùjọ àwọn èèyàn náà. Àwọn ọkùnrin yìí ló ń fi ẹsẹ̀ àṣà àti ìṣe múlẹ̀. Bí ọkùnrin bá lè ṣe àṣeyọrí nípa sísáré ní orí àwọn màálùú tí wọ́n ti tò yí tán pẹ́rẹ́, a jẹ́ pé ó ti ṣoríire nìyẹn. Ijó, orin, àríyá àti wẹ̀jẹwẹ̀mu ó wá bẹ̀rẹ̀ lóní rẹbutu. Yóò di ẹni tí wọ́n ó mọ kàkún àgbàlagbà láàrin ìlú. Òun náà ó sì lẹ́tọ̀ọ́ láti lè fẹ́ ìyàwó, láti lè ní agbo màálù tirẹ̀ náà, àti láti lè mọ kópa lẹ́kùnrẹ́rẹ́ nínú àwọn ìpinnu tí wọ́n bá ń ṣe láàrin ìlú. Bó tilẹ̀ jẹ́ pé àṣà àwọn èèyàn ẹ̀yà Amar yìí ní kí ọkùnrin ó máa fo orí màálù, kí àwọn obìnrin mọ̀lẹ́bí ìyàwó rẹ̀ ó sì máa torí tiẹ̀ jẹ̀yà jẹgba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àgbáyé lórí nínanilẹ́gba náà bí ohun apanilára tàbí bí ìgbà tí wọ́n bá ń tàbùkù ọmọnìyàn. Èyí ló jẹ́ kí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn máa gbójú agan sí àṣà náà. Ní ojú àwọn èèyàn ẹ̀yà Amar yìí, ó jẹ́ àṣà tí wọ́n bu ọlá fún, èyí tó dúró bí ohun ìdánimọ̀ àwọn èèyàn náà. Ṣé wọ́n ní ìgbà ò tán lọ bí òréré, ayé ò tán lọ bí ọ̀pá àbọ̀n. Ọ̀làjú àti ìrìn àjò afẹ́ tí àwọn ará ìta ń rìn wá sí ọ̀dọ̀ àwọn èèyàn yìí tí ń jẹ́ kí àyípadà ó máa bá àṣà náà díẹ̀díẹ̀. Ní ojú tó mọ́ lónìí.
Àwọn ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ sí mú àyípadà díẹ̀díẹ̀ bá àṣà àti ìṣe aláǹluni nílùú Bàrà náà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí ló ti sọ̀rọ̀ nípa orò àwọn ẹ̀yà Amar yìí, nítorí ó ṣe àfihàn níní ìfaradà, níní ìfarajìn fún ọ̀rọ̀ mọ̀lẹ́bí. Bẹ́ẹ̀ ló ń jẹ́ kí ìṣẹ̀ṣe ó wà lẹ́gbẹ̀ẹ́ǹkẹ̀gbẹ́ pẹ̀lú àwọn nǹkan ìgbàlódé. Bí ẹ bá láǹfààní láti lọ sí orílẹ̀-èdè Ethiopia lónìí, kí ẹ béèrè fún ẹ̀yà Amar. Bí ẹ bá wá rí ọmọge tó wù yín ń bẹ̀, àjẹ́ pé ẹ máa múra orò Ukulibula nìyẹn. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa orò àti ayẹyẹ yìí rí? Ẹ jẹ́ á mọ̀ nísàlẹ̀ lábala àríwísí, comment section. Ẹ jọ̀wọ́, láti lè ṣe àtìlẹ́yìn àti ìwúrí fún iṣẹ́ ìwádìí mi, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, Yemi Dynamic TV, kí ẹ bá mi tẹ notification sílẹ̀ kẹ́ lè bá mọ ìgbà tá a tún gbé fọ́nrán mi jáde. Lóòótọ́, àìrìn jìnnà làìrábùkí ọ̀kẹ́rẹ́, ó tún dìgbà míì.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.